Chat tán níjọ́ yẹn. Mo wò pé mo sọ fún yín pé bàbá Mohbad lágídí gan. You cannot decide for him, which I will never do. I respect that man a lot. You can ask him the way I talk to him, the way I call him. Sir, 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 olórí burúkú yín, ẹ̀yin olùlẹ̀ nation yìí. Ìtorí pé ẹ̀yin support ẹ̀yẹn, orúkọ lẹ máa pè é, I believe pé kó gbé fóònù yẹn anytime. Mi bí àtijọ́ tí ó ti ṣe mi àti bàbá lẹ́ẹ̀kan tí mo ti jáde fún wọn yẹn. Mi tún disrespect bàbá yẹn láti gbà yẹn. Ìgbà tá a sọ̀rọ̀ ìyá Mohbad tán níjẹta, I was confused myself because ọ̀rọ̀ yẹn dàbí pé kan sọ sí ni lẹ́nu kan buyọ̀ sí, ìṣó ò ṣe pọ́nlá, iyọ̀ ò ṣe tú dànù. I was in the middle of everybody. Àwọn kan ní kò, àwọn ò ṣe kíní kan, àwọn kan mo ní kí ni mo fẹ́ ṣe. Àǹtí tẹ bá ń wò mí, màá send nọ́mbà mi sí yín sí kẹ́ pè mí síbẹ̀. Màá send nọ́mbà yín, màá send nọ́mbà mi. Ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú. Ok, mo ń bọ̀. Mo wà lórí live. Hello?
Àwa náà wà lórí live ló ń jẹ́ ká máa pè.
Ok, ẹ̀ ń wò mí. Ó yẹ sáré sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ẹ̀yin ẹ jẹ́ kó wá sọ́tà, ẹ jẹ́ kó máa bọ̀. Àwa jẹ́ kó mọ̀ pé Ọ̀tà ló ń pe bíbá yìí. Tó bá pé wá bẹ́ẹ̀ ti sọ, wọn ní pé padà. Ẹ sọ fún wọn, tó bá ní fíìmù tó fẹ́ wá yà gan lọ́tà sí Ìyábọ̀ Òjó ni mo mí. Tó bá ní fíìmù tó fẹ́ wá yà lọ́tà tó ti gbowó ẹ̀, kó dáwó padà for now. Àfẹ́rẹ́sẹ̀ yálà ìyá ẹ̀ lọ́tà. Kò ní padà sí ilé ẹ̀, ó rà á gbé lọ́sọ̀ọ̀sọ̀ lọ́tà. Ìyá Mohbad ti sábà wọn tó ní Ọ̀tà, wọ́n dẹ̀ ti gbà lọ́wọ́ wọn báyìí. Ó yá kó ṣe ju nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀ náà fún un. Wọ́n lè lọ threatening ẹ̀ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n tó bá ti wà lọ́tà yìí, kó gbàgbé threatening náà kọ̀ọ̀lẹ̀ for now. 24/7 ni wọ́n fi monitor ìyá Mohbad lọ́wọ́ wọn lọ́tà. Kò sí nǹkan tó lè ṣe wúmà yẹn mọ́.
Ẹ ṣe.
Ajé.
Ṣe ti gbọ́?
Ajé, kò sí nǹkan kan tó lè ṣe mọ́ lọ́tà. Àwọn tó láyé wọn ti gbà lọ́tà. Ẹ tó bá try, ó máa kú ni. I swear to my living God. I swear. Ẹni tó bá wá threaten ìyá Mohbad mọ́ta yìí, ó ti dọ́jọ́ kú tí ó ní yẹ̀ fún mọ́. Ó ló máa gbé lọ́sàn-án gan. Ẹ máa gbé tó nìṣàwá náà wó yìí.
Ẹ ṣé.
24/7 wà pẹ̀lú yín.
Ẹ ṣé mà. Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́? Wọ́n ní Ọ̀tà ló ń gbé bí. Wọ́n ní ẹ̀lẹ́ lọ́ máa threaten ẹ̀ lẹ́kọ̀ọ́. Ọ̀tà ló ń pè bẹ̀ yẹn. Ó dàbí ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń fà. Ẹ mọ̀ nǹkan tẹ́ ń fà. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Now, kí ni mo fẹ́ fàyọ? Ẹ jẹ́ máa play nǹkan yẹn kẹ́ máa gbọ́. Mo ń bọ̀. Ẹ jẹ́ play kẹ́ máa gbọ́. Ẹ jẹ́ kí n play ká wá máa analyze ẹ̀. Sorry, mo ò tí ì sọ̀rọ̀ bàbá tán. So ìgbà tá a ṣe kíní yẹn tán jọ yẹn, tí mo ṣe fídíò tí Sister Karimo pé wọlé, tí a ṣe fídíò yẹn tán, I was concerned myself. Mo wò pé kí ni mo fẹ́ ṣe. We want justice lóòótọ́, but mi lè dá ṣe, and I have to listen to people as well. Mo dẹ̀ ní mo fẹ́ ṣe nǹkan tí máa fi upset anybody, because eré tí Àṣànà ń sá lọ́wọ́lọ́wọ́, torí ẹ̀ mo ṣe máa ń bẹ gbogbo àwọn tó ń bára wọn jà lójoojúmọ́. Àṣànà ń sáré pé kí àwọn true justice for Mohbad kan túká kan jà, pé ṣèbí tó bá rójú ara wọn ló máa rí justice. Àṣànà go, mo máa pàṣànà á máa sọ lẹ́yìn pé èmi ní number one wọn náà. Bó dẹ̀ ṣe ń gbé wá tó fẹ́ gbé fún anybody, mo ń bá dá padà. Torí ẹ̀ mo ṣe ń bẹ̀ yín. Ṣe àwọn pé ibi tí ò bá tò lè ṣú máa wọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Tó bá ní any grudges, ẹ wò pé Mohbad ló pa wá pọ̀ àmọ́ra, àbí kò yé yín? Náà gbà tí bàbá Mohbad sọ̀rọ̀ yẹn, Sorry, ìgbà tẹ́ sọ̀rọ̀ yẹn tán, ìsúnmọ́jú gbogbo Sunday yẹn, torí ẹ̀ mo ṣe kàn ṣe pé mo lè sọ fún yín pé mo fẹ́ sinmi tẹ́lẹ̀. So later láàárọ̀, mo pe bàbá. Mo lè ní, "Bàbá, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ bí yín ní nǹkan kan ni," because ṣe rí má sọ nǹkan kan láyè, mo lè má sí ilé ọkọ o, because mo but mo pẹ̀lú ẹni tó máa ń tú yìgì. Èmi like kíyàn wà married successfully, mi ń tú yìgì. Lẹ́gbẹ̀ẹ́ kan lọ́kàn mi, tẹ́ bá bí bọ̀dá Múyìwá àti bàbá Mohbad, mo máa ń sọ kinní kan before kí Mohbad tẹ̀ tó kójú ẹ̀ tó ka ni o. Mo máa ń sọ kinní kan pé after this, ẹ lè pe bàbá kẹbí wọn gan. Mo pray kékeré gbogbo family yìí unite. Mo ní kí bàbá Mohbad àti Mohbad fẹ́ra wọn, but kan unite padà. Ṣe rántí pé máa ń sọ ipe at this time kóníkálukú bára wọn jà, bójú ọmọ ìyá mi ló fẹ́ jẹ́ obstacle fún mi sìn, máa ti sẹ́gbẹ́ kan, a lè bá sọ̀rọ̀, but lẹ́yìn justice we can take it off from there. Àbí kò yẹn? Kí ló dé mú mi tí mo ṣe pé bàbá ni pé àwa lè fẹ́ nǹkan kó jẹ́ pé nǹkan míì ni bàbá fẹ́. Ṣe ń gbọ́ mi? Mo dẹ̀ pé bàbá because I cannot decide for him. Àwa lè fi pé àá fẹ́ o, kí bàbá dẹ̀ wò pé àwọn fẹ́ for reason best known to him. Mo ní let me give him that honour, let me give him that respect. Mo pe bọ̀dá Múyìwá, wọn gbé fóònù. Mo wá pe bàbá, mo ní, "Bàbá, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀?" Bàbá láwọn ò rí nǹkan kan, àfi táwọn bá fẹ́ ṣe kí náà máa ń lọ pé àbí tí táwọn bá fẹ́ lọ wo nǹkan pé, but àwọn ò rí nǹkan kan. Mo ní, "Okay bàbá, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín." Mo ṣáà narrate nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Ṣe ń gbọ́? Ìgbà tí mo narrate nǹkan tó ṣẹlẹ̀ fún wọn tán, mo wá ní, "Bàbá, ṣe mọ̀ ẹ́ yín ni tèmi, ìdùnnú yín dẹ̀ ni àwa ń fẹ́. After this justice, nǹkan tá a fẹ́ fún yín ni pé," ṣe ń gbọ́? "After this justice, mo ní nǹkan tá a fẹ́ fún yín ni pé nǹkan tó ẹ̀ jẹ, ẹ ṣe jìyà tó lórí ọmọ, kẹ́ gba ẹ̀tọ́ yín, kẹ́ dẹ̀ máa lọ láyọ̀ àtàláfíà. Mo ní àti dìkan náà nìyẹn o. Mo ní yóò sọ pé kí gbogbo wa máa máa check on you. Mo ní gbogbo wa tá à ń support yín àti the family. Mo ní sọ nǹkan tí mo ṣe ń pè yín láàárọ̀ yìí. Mo ní, "Bàbá, nǹkan tẹ́ bá fẹ́ lèmi bá yín fẹ́." Mo ní wà láìtàláì, nǹkan tẹ́ bá fẹ́ lèmi bá yín fẹ́. So ẹ bá wò pé ẹ fẹ́ ṣe nǹkan tó máa bí wa nínú, àbẹ́ ẹ fẹ́ ṣe nǹkan tó máa bí bíjẹ inú, tell me what you want. Mo ní nǹkan tẹ́ bá sọ fún mi, èmi á padà lọ sọ fáwọn tí tèmi. Mo dẹ̀ ṣàlàyé fún wọn. Bàbá dẹ̀ mi kanlẹ̀, wọ́n ṣàdúrà. Wọ́n náà wò báyà Mohbad jà. Wọ́n náà at the end of the day, ọmọ wà láàrin àwọn. Wọ́n ní gbogbo justice làwọn ọmọ ìpò tú ẹbí ká. Ipe tẹ́bí bá dẹ̀ lè papọ̀ tó bá yá, fine, Ọlọ́run á ṣe. Ipe but for now, ṣáwọn lè tọrọ nǹkan kan lọ́wọ́ wa? Mo ní bẹ́ẹ̀ ni sà. Wọ́n ní for now, wọ́n ní his advice from àwọn solicitor àwọn, which is àwọn lawyer àwọn. Wọ́n ní anything, even kí Mohbad káwọn fẹ́ sọ̀rọ̀, káwọn kí ara àwọn gan. Wọ́n ní bóyá káwọn tó lọ fà báyìí pẹ̀lú legal team, why not? Wọ́n láwọn gan lè lọ kí n lé. Wọ́n ní but anything, according to lawyer wọn, ipe anything tó bá máa gba ọ̀dọ̀ àwọn ìyá Mohbad, anybody kọjá, tí ò bá ti ń ṣe àwọn tó support wọn láti ilẹ̀, anything tó bá máa gba ọ̀dọ̀ bàbá kọjá, wọ́n ní kí bàbá involve lawyer. Kí dẹ̀ ní reason ni pé ṣe mọ̀ pé bàbá náà, àwọn ọ̀rọ̀ wọn, tí bàbá bá ti ń sọ̀rọ̀, kó má lọ ṣìsọ, kó má lọ hold against him. Then yàtọ̀ sí pé màmá ìyá Mohbad fẹ́ bá bàbá sọ̀rọ̀ àbí Kàrímọ́, àmọ́ lórí burúkú mi tó máa wà pẹ̀lú bàbá, àbí tó yẹ pé ó kàn jẹ́ ẹnìkan tó kàn gbọ́rọ̀ ṣe pé gbogbo àwọn justice náà à lè trust wọn. Bàbá ní mi ìbàjá o, bàbá ní mi ìbàjá, Ọlọ́run dẹ̀ rí.
Inú bàbá náà dẹ̀ dùn pé at least òtítọ́ ti ń fara wọn. Ipe but àti Mohbad àti ìyá Mohbad àti àdúrà àti Darosha, wọ́n ní títí àwọn ni. Wọ́n ní gbogbo àwọn ṣàjọ wà. Kó tó di pé lórí burúkú ọmọ yìí, àṣìta ní ọmọ, ó wọnú ẹbí yẹn. Wọ́n ní so tí justice bá dẹ̀ lọ náà, ẹbí àwọn lẹbí àwọn màmá jẹ́. Wọ́n ní but táwọn bá wà níbẹ̀ yẹn, àwọn náà máa wà ń bẹ̀ o. Ìyá mo máa wà ń bẹ̀, àwọn lọ́ọ̀yà máa wà ń bẹ̀, kò ṣe pé àwọn náà ò ní síbẹ̀. So a lè jẹ́ pé everybody. So tó bá yẹ pé nǹkan báyìí ni bàbá sọ, kò ní sí pé wọ́n máa fi kún àbọ̀ máa yọ kúrò eventually. Nǹkan tí bàbá sọ fún mi nìyẹn. Ẹ dẹ̀ rí pé níjọ́ yẹn bàbá wa sọ statement kan, ó ní ìyẹn ò ní kọ́ máa ràn lọ́wọ́ o, mi ní kẹ́ má support ẹ o. Ìpè mo sọ pé èmi ń jà fún wọn o. Mo ní bàbá, èmi ń jà fún wọn, tèmi dẹ̀ yé mi. Mo ní wọ́n fẹ́ bully ìyá Mohbad to silence ni, tèmi ò dẹ̀ ní gbà fún wọn. Bàbá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi, wọ́n ní mo ṣe, wọ́n ní mo ṣe kí n dúpẹ́ lọ́wọ́ everybody pé a kó àdúró ti gbogbo ẹ̀ mọ̀lẹ́bí àwọn tá àti ẹ̀rọ wa ìwà gbogbo àwọn láti bẹ̀rẹ̀, pé kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. So that is Baba's side níbẹ̀. But having said that, èmi yìí máa máa jà fún ìyá Mohbad lọ. Tí ìyá Mohbad bá ní the platform láti sọ̀rọ̀, kó wá sọ bí kó dẹ̀ lọ sọ lọ́dọ̀ àwọn lọ́yà. Now, ibi tẹ́mi ti ní problem pẹ̀lú ìyá Mohbad, ẹ bá mi wo ẹ mo ń bọ̀, ẹ jẹ́ kí n gba fóònù ọmọ mi because mo need TikTok ibẹ̀. But sis, tẹ bá wò mí, ẹ bá mi send fídíò olóbó egungun sí fóònù yìí. Ẹ má sọ̀rọ̀, ẹ bá mi send fídíò tí olóbó egungun ìgbékéré Yaba failed actress tó lọ sọ lọ́dọ̀ platform, ẹ bá mi send ẹ síbí sis. Then fídíò tí ìyá Mohbad ti kọ́kọ́ sọ̀rọ̀ lọ́dọ̀ King White, ẹ bá mi send ẹ. Nǹkan kan ṣẹlẹ̀ láàrin fídíò yẹn, mo fẹ́ analyse ẹ. Ẹ bá mi send ẹ. Then every other videos tẹ́ fún pé ó máa mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ká tó bẹ̀rẹ̀ calling show, ẹ jọ̀ọ́ ẹ bá mi send gbogbo ẹ̀. So èmi á transfer ẹ̀ sí fóònù ọmọ mi because TikTok kò sí lọ́dọ̀ tèmi. Ẹ ṣé mà. Yeah. I will put my number, má worry. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ẹ jẹ́ ká kọ́kọ́ play fídíò yìí. Or to send voice note kan fún mi.
Síta. Ó yẹ kó lè sọ pé fún gbogbo ọmọ àgbáyé ló gbogbo àgbáyé ló wọ ẹ̀. Kò wá ṣe ìpèsè tó ń gbé ọmọ ọmọ ẹ dání. Èmi ò gbọ́dọ̀ mọ̀ bóyá tèmi ẹ bá kàkó sọ pé à Wùmí ló pa ọkọ ẹ o. Bóyá wọn sọ pé òun kọ́ lọmọ ọmọ tó wà lọ́wọ́ Wùmí yẹn. Ó mọ ẹgbọ́n ọmọ ẹ lọmọ yẹn. Wọ́n wá gbé ṣẹ́ ìpè fún ẹni tó gbé ọmọ ọmọ ẹ dání tó dẹ̀ mọ́ ẹ kó ti lùsì kan. Ẹ jọ̀ọ́.
Ẹ máa gbọ́.
Èyí tó ń ṣe yẹn, ǹjẹ́ kò tí wá gbàgbà pé mi ò ṣépè fún o, mi ò ṣépè fún o, tó pẹ́ tó bá wá fún òun mo máa fúnra rẹ̀. Ṣó tó fẹ́ kí gbogbo àwọn tó kù lọ́wọ́ ẹ fẹ́ kọ́ parun ni?
Ṣé ti gbọ́?
Ṣó fẹ́ kí àwọn tó kù.
Ṣé ti gbọ́? Àwọn olùlẹ̀ nation ló ń sọ̀rọ̀ yìí. Ṣé níbi tí mo ti ní problem pẹ̀lú ọmọ àdánù tó ń jẹ́ àṣànà nìyí? Ìwọ ló bọ́ta ń jẹta tó sọ pé kọ́ máa àtàkì ìyá Mohbad, ó nítorí pé wọ́n fẹ́ dájà lẹ́nu. Ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, olórí burúkú tó ń sọ̀rọ̀ ẹ tó jẹ́ pé gbogbo ọmọ tó bí máa ṣọ́kú mọ́ lórí. Ẹgbọ́n nǹkan tó sọ, ó ní gbogbo ọmọ tó kù lọ́wọ́ ìyá Mohbad, gbogbo ọmọ tó kù lọ́wọ́ ọ̀tá ìyá Mohbad, ó nítorí pé ó ń bá àṣànà jà, ó ní gbogbo àwọn ọmọ tó kù ó máa wà láyé kí má sọ mí. Mo fẹ́ kẹfẹ́ tára yín gbọ́ kí tó analyze ẹ̀. Ìtorí ẹ̀ ni mo ṣe ń béèrè pé ṣé à ń support àṣànà, ṣé ó wà lẹ́gbẹ́ ni àbọ̀ wà ní cult? Ẹ jẹ́ kí n máa play lọ́kẹ́ gbọ́. Ok, ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Mi ní intervene mọ́. Tó bá sọ̀rọ̀ tó máa play, ẹ máa gbọ́.
Síta. Ó yẹ kó lè sọ pé fún gbogbo ọmọ àgbáyé ló gbogbo àgbáyé ló wọ ẹ̀. Kò wá ṣe ìpèsè tó gbé ọmọ ọmọ ẹ dání. Èmi ò gbọ́dọ̀ mọ̀ bóyá tèmi ẹ bá kàkó sọ pé à Dẹ̀ mọ́ pé o ti lùsì kan. Ẹ jọ èyí tó ń ṣe yẹn, ǹjẹ́ kò tí wá gbàgbà pé mi ò ṣépè fún o, mi ò ṣépè fún o, tó pẹ́ tó bá wá fún òní, mo máa forí ara ẹ̀. Ṣó tó fẹ́ kí gbogbo àwọn tó kù lọ́wọ́ ẹ̀ fẹ́ kọ́ parun ni? Tí mo bọ̀rọ̀ mi lọ́wọ́, ṣó fẹ́ kí àwọn tó kù lọ́wọ́ ẹ̀ kọ́ parun ni? Tí ò bá fẹ́ kọ́ parun, ó dẹ̀yìn lẹ́yìn òbí bọ́sẹ̀dé. Tí ò bá dẹ́yìn lẹ́yìn òbí, gbogbo àwọn tó kù lọ́wọ́ ẹ̀ máa parun ni.
Ṣé ti gbọ́?
Ibikíbi tẹ́ bá lè lọ. Bíkọ́ ọmọ yẹn, ó ń jẹ ìyàtọ̀ lọ́wọ́ yín, ó ń jẹ àlọ́tún, ó ń jẹ àlọ́sọ, ó tún jẹ àlọ́wọ́ ẹ̀gbọ́n títí ẹ̀. Ìwọ wá bọ́ síta, wá ṣe pé fún ó ti ṣiṣẹ́ Abọ́sẹ̀dé.
Ṣé ń gbọ́?
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo sọ́jọ́ òní lọ, mo ní àwọn abiyamọ, wọ́n máa rọ́ṣọ̀ òdì fún ẹ. Níjọ́ náà lọ, jẹ́bi já mi sílẹ̀ lórí platform. Àbọ̀ wá gbọ́sìn.
Ṣé gbọ́? Ṣé ti gbọ́? Mi ti play tán. Ó ní òun máa rú aṣọ òdì. Sórí ìjọ́ tó bá ti rú aṣọ òdì yẹn, tó o bá já sí ọjà lẹ́sẹ̀kẹsẹ̀, kó sọ pé bàbá mi kọ́ ló bí mi, kó sọ pé mo ò sí Ọlọ́run. Ìjọ́ tó bá ti rú aṣọ òdì, gbogbo ẹ̀yin abiyamọ, ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ bá mi pa, ẹ bá mi gbàgbé pé ìyá Mohbad kọjá yẹ. Mo dẹ̀ ń bọ̀ wá play yẹn náà. Ìyá Mohbad, má bá yín sòótọ́ ọ̀rọ̀ léni, má bá yín sòótọ́ ọ̀rọ̀. Ṣé gbogbo yín gbọ́ ṣá? Àwọn olórí burúkú olùlẹ̀ nation yìí o, wọn ò mọ àṣànà rí níbi kankan. Báwa náà ṣe mọ bàbá Mohbad rí, wọn ò mọ àṣànà rí o. Tó sọ pé o máa rọ́ṣọ òdì ní ọ̀rọ̀ tí ò kún ẹ́, tẹ́ ẹ tún wà lórí tẹ̀wẹ́ pẹ́ sí lórí òótọ́. Kí ló fa pé àwọn ọṣọ òdì? Kí ló fa pé à ń ṣépè fún ìyá Mohbad tó tó pé ó máa lose àwọn ọmọ ẹ̀ tó kù, ìtorí pé ó bọ́ta tú àṣírí àṣànà? Ẹ wá sọ fún mi pé ọwọ́ olórí burúkú apọkọjáyé, ọwọ́ ẹ̀ mọ́ àṣànà. Àṣànà, mo ti sọ fún ẹ, kí obìnrin tú àtọrìn, kí ọkùnrin tú àtọrìn, jẹ́ ká wọ ẹ tó máa lómi lẹ́yìn ìjọra wọn lọ. Mi ìfẹ́ mọ babaláwo ẹsẹ̀. Mo ti sọ fún ẹ, lọ gba refund. Aṣáda, lọ gba refund lọ́wọ́ àwọn babaláwo ẹ, because wọn ò ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́ ni, ó jẹ́ kémi tí kí ti dẹ́ni ìgbàgbé. Ó sì jẹ́ kí wọ́n mọ́tò kí ti l'accident. Ó sì jẹ́ kó oríṣiríṣi ti ṣẹlẹ̀. Aṣáda, lọ gba refund. Màá sọ fún ẹ pé kékeré labẹ́rẹ́ mi kéré, kò ṣe mímì fàdíyẹ. Mo ò ní mo ò ní mo máa jẹ́ kó yé yín pé mo ní Ọlọ́run. Mo ní Ọlọ́run. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí sẹ́, ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, kí ló dé tó ń gbéyàn tó bá ti kúrò nínú ẹgbẹ́ wọn ṣépè? Ṣé kóòtù la dálẹ̀ ni? Àwọn olórí burúkú yìí ṣe bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ mú àṣànà ni. Kí ló dé tó bẹ́ẹ̀? Àfi tọ́lọ́run ò bá sí lókè. Tí Ọlọ́run bá wà lókè tí mo dẹ̀ ń pè tó ń gbọ́, gbogbo yín máa dojú ìjà kọra yín ni. Gbogbo yín, ìmọ̀ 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 oríta mẹ́ta kì í jọ, ìmọ̀ yín ò ní jọ. Àfi ìjọ tọ́lọ́run bá ti wà lẹ́yìn alábòsí tó ti wà lẹ́yìn àṣebi. Ó dàbọ̀ gbọ́ ìwọ lórí burúkú tó ń sọ̀rọ̀ yẹn. Ó ló máa róṣọ òdì fún ìyá Mohbad. Ìjọ tó bá ti róṣọ òdì yẹn, tó bá tún pé mọ́, tó bá tún nọ́mà mọ́, pè mí lọ́mọ àlè. Ẹ jẹ́ ká máa pìlẹ̀ lọ.
Báwo ti wá rọ́ṣọ òdì fún ẹ báyìí ń sìn? Kò sí bó ṣe lè mọ́ ṣe òkú ìgbé lọ́mọ́. I'm telling you, tó bá jáwọ́, ìsílẹ̀ kò jásẹ̀, àwọn tó bí náà kò jásẹ̀.
Ṣẹgbọ́n, ó ní tí ò bá jáwọ́, kó lọ bẹ àṣànà àbí kó má sọ̀rọ̀ mọ́. Ìyá Mohbad, ibi tí máa ti ní problem pẹ̀lú yín ni. Ìyá Mohbad, ibi tí máa ti ní problem pẹ̀lú yín ni. If you don't want to talk in public, Ìyá Mohbad, àbí kò yẹ yín, mo ò mọ ibi tí mo ti lè bá yín sọ̀rọ̀ ni. Ẹ bá mi wá Kàrímọ́ kí n fún nọ́mbà mi. Ìyá Mohbad, ṣẹlẹ̀ ni táwa dúró tì tó ṣubú rí ni. Ìyá Mohbad, tí ẹ bá lè wá sọ ọ̀rọ̀ níta gbangba, bọ̀tẹ́ bá lè wá sọ, ìyẹn ló máa pè mí. Ẹ̀rí pé gbà tí bàbá, mò ń gbé bàbá wá sórí íńtánẹ́ẹ̀tì ni. Ìyá Mohbad, tẹ bá lè wá sọ, ìyẹn ló máa pè mí. Mo fẹ́ kẹ́ fi wọ̀n wọ́n pé ṣé mo nǹkan tó ń ṣe, ẹ mọ game tó ń play bẹ́ẹ̀. They want to bully that woman into silence. Ẹ ti gbàgbé pé ẹ ti jọ jẹ, ẹ ti jọ mu ni. Ṣọlórí burúkú ni yín ni. Wọ́n pa ọmọ èèyàn. Tí ò bá ṣe pé ìyá Mohbad gan, tí ò bá ṣe pé Wùnmí ṣe ògùn ni, wọ́n pa ọmọ èèyàn. Ó wá pé ta ló pa ọmọ ẹ?
Òun sọ pé torí ó gbé olórí burúkú ọmọ tó máa ṣákú mọ́ lọ́wọ́, onítorí ó gbé yẹn dání, onítorí ẹ̀ ló ṣe ń support ẹ̀ kí ti Mohbad má bàa gbé, kí Mohbad má kúkú àkúrun. Ta ni ò bá ní mo fẹ́ mọ díẹ̀ ní ọmọ yìí? Ìyá Mohbad, ibi tẹ́ ti ṣe èmi nìyẹn. Ṣùgbọ́n mo wá ní irú gbogbo yẹn. Ẹ láti sọ̀rọ̀ o, ìyá Mohbad. Tí ẹ bá sọ̀rọ̀, ibi tẹ́ bá ti ṣẹ̀mí nìyẹn. Because àwọn people ti dí ẹ̀yìn, mo dẹ̀ fẹ́ kẹ́ sọ̀rọ̀. Ẹ fi wọ̀n wọ́n pé ẹ bẹ̀rù wọn. Ìyá Mohbad, tó bá ti níbi tẹ́ ti jẹ̀bi gan, a máa wò ó ṣe fún yín. Ṣùgbọ́n pé ẹ ní sọ̀rọ̀, ibi tẹ́mi ti máa ní problem pẹ̀lú yín kò ní ìdí kẹ́ wá bá mi sọ̀rọ̀. Tẹ́ bá fẹ́ bá lọ́yà bàbá sọ̀rọ̀, máa fún yín nọ́mbà. Ìyá Mohbad, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. Ibi tẹ́mi máa ti stop láti support yín nìyẹn. Because wọ́n ti sọ fún yín sí pé tẹ́ ẹ bá dákẹ́, wọ́n ní ọ̀tá yín náà ó máa kú pẹ̀lú àwọn ọmọ yín. Ẹ dẹ̀ ní kúkú kankan bí kò ṣe yíyè. Do you know the game they are playing? 130 ni ọ̀rẹ́ mi, 130 ni ìyá Mohbad. Wọn ò fẹ́ jẹ́ kó sọ̀rọ̀ ní gbogbo ilé ìtàn sọ yìí o. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó torí ọ̀rọ̀ tí Wùnmí tọ́ra àníkẹ́yìn lẹ́yìn. Àníkẹ́yìn lẹ́yìn ẹ̀ kò sí nǹkan tẹ̀lé mọ́ ṣe.
Ṣé ń gbọ́? Lórí ọ̀rọ̀ Tàṣànà, àní dẹ̀yìn lẹ́yìn ẹ̀ tó pé kò sí nǹkan tó lè mọ́ ṣe. Kí ló kàn wọ́n ń bẹ̀? Agbó àwa tá à ń support bàbá. Because our justice truly. Ẹ̀yin ò wá justice, justice for Àṣànà lẹ́ ń wá. Ẹ tí wọ́n sọ pé tí ìyá Mohbad ò bá stop lórí ọ̀rọ̀ Àṣànà, nǹkan tẹ́ máa fojú ẹ̀rí, ẹ jọ kí ló kàn wọ́n bẹ̀? Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, kí ló kàn wọ́n bẹ̀? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀.
I rest my mouth. I drop my mic now. Ojú títí mo wà mí ìdẹ̀fẹ́ kí n wà emotion sí àkọ́kọ́ lẹ́gbẹ̀ẹ́ mi. Abọ́sẹ̀dé. Ìsídà kò jáwọ́ kò jásẹ̀. One of the two.
Ṣé ń gbọ́? Abọ́sẹ̀dé, ìsídà kò jáwọ́ kò jásẹ̀. Ìsídà kò jáwọ́ kò jásẹ̀. Ẹ wá ń sọ fún mi, make it make sense. Ẹ wá ń sọ fún mi pé Pápá Lolo ọmọ Mohbad ni. Tí Pápá Lolo bá jẹ́ ọmọ Mohbad lóòótọ́, Àṣànà ò ní lajú sílẹ̀ kan máa ṣe àwọn ìlò ẹ̀yàmáyàmá báyìí. Àṣànà, mo challenge ẹ. Ṣé DNA tó bá dá ẹ lójú, olórí burúkú ọmọ, olóṣì ọmọ, ọmọ àṣìtánì, ọmọ tó fi ń ṣépè fún gbogbo àwọn Àṣànà lórígun mẹ́rin àgbáyé. No, ẹ̀yin abiyamọ àtẹ̀yìn tẹ̀ tí ìbí tẹ nílàkàyè, ẹ jẹ́ bá mi wò ó. Tó bá jẹ́ pé lóòótọ́ Pápá Lolo tó gbójú ọjọ́ orí ẹ̀ lọ, ọmọ àti kékeré tarúgbó yẹ, ọmọ arúgbó. Tó bá jẹ́ pé òótọ́ Mohbad ló ní ọmọ yẹn, kò sí nǹkan tí àwọn parents ọkọ yín lè ṣe fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. Àwọn yín lọ tó burú gan, ayé máa bá gbé wọn gẹ́gẹ́gẹ́ ni. Ká bá wàá sọ àwọn tó manipulate life wọn tọmọ wọn fi kú, ó da gbogbo ẹbí yẹn rú, ó jẹ́ kọ́mọ wọn tọ́jú wọn, ó tún wá fẹ́ continue. Ẹ bá mi confirm, ṣé Pápá Lolo lè jẹ́ ọmọ Mohbad kọ́ máa gbé in-law ṣépè báyìí? So ó mì pé gbogbo ipe Àṣànà àti ìyá Mohbad close ẹ̀yìn lórí burúkú tẹwà lórí Instagram, kò ń ṣe ẹ̀yin èèyàn gidi o, kò ń ṣe ẹ̀yin fans mi o. Ìtorí mo sọ fún yín jọ́ tó lọ sí church tó lọ ń jó, kí ni mo sọ? Ọmọ àlè ní Pápá Lolo, ọmọ àlè, ọmọ àlè ní Pápá Lolo, ọmọ àlè ni. Mo wá fẹ́ mú ẹni tó máa ní àyà tó máa gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká assume pé Pápá Lolo ọmọ Mohbad ni. Ẹ jẹ́ ká assume. Abẹ́ ẹ̀gbọ́n mi, ojú wo ni Àṣànà fẹ́ fi padà lọ́wọ́ àwọn ẹbí Mohbad? This thing is simple. I don't know why Nigerian government are refusing to do their job. This thing is so simple. 2 plus 2 ni. 2 is Mohbad's case is the easiest case. Ẹ get ẹni. Okay, ẹ jẹ́ ká assume pé Pápá Lolo ọmọ Mohbad ni. Eventually gbogbo nǹkan wá settle. Ojú wo ni Àṣànà fẹ́ lọ fi wo ìyá Mohbad àti bàbá Mohbad àti àdúrà? Because wọ́n ti ṣépè fàdúrà àti Dàrúṣà náà sí. Wọ́n ti sọ pé ọ̀tá wọn náà máa kú. Gbogbo yín pátá ẹ̀ẹ́dẹ̀ ní rí ikú kankan bí kò ṣe yíyè. Ẹni táwa bá fi ọ̀já pọ̀n ní platform yìí lórí gbogbo justice Kò tún ṣubú mọ́, kò tún jábọ́ mọ́. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká play number 2, ẹ máa gbọ́ o.
Ohun tó ṣe lánàá yẹn, gbogbo abiyamọ ayé wọ́n ti túrò sódì fún ẹ.
Ẹlòmíì ló ń sọ̀rọ̀ yìí o, ẹlòmíì ló ń sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀.
Ohun tó ṣe lánàá yẹn, gbogbo abiyamọ ayé wọ́n ti túrò sódì fún ẹ.
Ṣé gbọ́ nǹkan tó ṣe? Ò ní ìwọ tó sọ̀rọ̀ yẹn, ò ní ṣoríire. Gbogbo ọmọ tó bá ní lọ́wọ́ ẹ̀, ó máa ṣọ́kú mọ́ ẹ lójú ni. Bàbá ṣe ń gbé òkú jáde nínú ilé ẹ̀ lọ́ máa ṣe máa gbé àlàyé, lọ́ máa ṣe máa gbé òkú wọlé. Ẹ̀yin olórí burúkú, ẹjọ́ kí ni ìyá Mohbad ṣe tó dé pé gbogbo abiyamọ ayé máa róró òdì fún? Abiyamọ lèmi àtàwọn tèmi tó ń wò mí o, àwọn òróró òdì. So ìgbà tí olórí burúkú Àṣànà tó ń ṣépè fún bàbá Mohbad, ẹ sọ pé gbogbo abiyamọ ayé máa róró òdì fún. Ṣe rí pé olórí burúkú làwọn pípù yìí? Ah, Ọlọ́run ò dàbí ènìyàn. Tọ́lọ́run bá fún mi lágbára ni gbogbo wọn á ti filẹ̀ ṣaṣọ bora, ṣùgbọ́n Ọlọ́run jù wá lọ níbi ibẹ̀ yẹn. Ìgbà tí Àṣànà ń bú bàbá Mohbad, tó pè wọ́n, tó sọ pé ẹ máa kú ni, ẹ máa kú ni, orí yóò pé, ẹ̀yin bàbá olè, ibo lẹ́yìn wà? Ẹ ń applaud ẹ ni, ẹ ń applaud ẹ ni, ẹ ń ṣe oṣì ọmọ mi. Just because ojú ìyá Mohbad ti ń ká, ó rí pé inú òkùnkùn lòun wà tẹ́lẹ̀, àdúrà àti àwẹ̀ ó ti ń mú kúrò nínú òkùnkùn, lẹ́wà ṣe ń jàjà burúkú tó tó yìí. Ẹ tí máa pọ́rí yín lè pé máa lọ ni. Gbogbo nǹkan tó bá sọ sí ṣẹ̀dá obìnrin yẹn, ó máa padà sí yín lórí, because ó ń dùn mọ́ yín ìgbà tó ń ṣe dáadáa, tó ń pa yín parọ́, ó ń dùn mọ́ yín gbà yẹn. Àwọn abiyamọ ayé ò wọ, wọn ò wọ, wọn ò róró òdì fún. Mo ń bọ̀. Ṣo fẹ́ gbọ́ ìwọ lórí burúkú tó sọ̀rọ̀ yẹn? Tí abiyamọ bá róró òdì, a máa dè wọ́n mọ́lẹ̀, àtúróró yẹn sọ̀tún fún wọn. Ẹ̀yin olórí burúkú ọmọ, ẹ̀yin ọmọ lásán ìkejì ajá, ẹ̀yin ọmọ téèyàn kọkọ òbí. Ta ló mọ̀ yálà ya yín lórí social media street tí ò bá ń ṣe kú Mohbad? Ikú ló bọ́lá jẹ. Ṣé Mohbad á wà láyé? Àṣànàgán á wojú ẹ̀, á wojú ìyá ẹ̀, á insult ẹ̀. Àṣànà ò ní ṣe oríire, bó tọ́ fún ẹ. Pápá lolo kámà ẹni, kámà ẹni. Olórí burúkú ọmọ, ọmọ òfò, ọmọ táyé ń ṣépè fún. Gbogbo ẹni tó bá dúró tiẹ̀, wọ́n á ṣẹ̀sí àgbáyé, wọ́n á ṣẹ̀sí awọ́rò, àfi tọ́lọ́run ò bá sí lókè. Ẹ máa kọjú ìjà síra yín. Àṣànà, ẹ kọ déètì yín sílẹ̀. Gbogbo yín tẹ́ wò mí, gbogbo wọn àtàṣànà yìí máa kọjú síra wọn. Ẹ jẹ́ ká máa play lọ.
Tó wá pé tòótọ́ ló wà ní church tó tọ́ ní pásítọ̀ church yẹn lójú òfò. Ojú yẹn ti fọ́ náà. Tí ẹ bá ṣe bí olórí burúkú wọn pásítọ̀, ìwọ náà fẹ́ ra split AC 1.7 million.
Ṣe ti gbọ́? Pásítọ̀ church ìyá Mohbad ló ń ṣépè fún yàn. Pásítọ̀ ráìsì o. Irọ́ tí ọ̀pálẹ̀mọ́ ọ̀fìgàndó pa fún wọn nìyẹn o. Irọ́ tí ọ̀pálẹ̀mọ́ ọ̀fìgàndó pa fún wọn nìyẹn. Ẹ jọ, inú ilé wo nìyá Mohbad fẹ́ gbé sí sí? Àṣànà tí lọ kó 90% of ẹrù tó wà ńbẹ̀. Ó wá ní kí ìyá Mohbad, ẹ gbọ́dọ̀ bọ́ta o. Tá bá rí olórí burúkú tó ní kí ìyá Mohbad máa sọ̀rọ̀, mo ní dandan kí ìyá Mohbad wá bá mi sọ̀rọ̀. Tó bá dẹ̀ fẹ́ platform mi, máa fún. Tá bá rí olórí burúkú, ìyá Mohbad, tẹ́ bá dákẹ́, ibẹ̀ lẹ ti máa ṣe àwa supporter yín o, because wọn lè máa parọ́ mọ́ yín kẹ́ dákẹ́. Ẹ rí pé gbà tí à ń support bàbá, bó ṣe ń parọ́ mọ́ bàbá, mò ń gbé bàbá wá sórí platform kan wá máa járọ wọn. Ìyá Mohbad, ṣe mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá wa ń sọ lórí àwọn platform yẹn, òun ló jẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ bàbá sí, káwọn èèyàn máa support bàbá sí pé bàbá yìí ò parọ́. Ìyá Mohbad, èmi ò fẹ́ gbogbo 10 minutes video, èmi ò fẹ́ gbogbo 2-3 minutes video tẹ́ ẹ̀ ṣe yẹn o. Ìyá Mohbad, mo ò fẹ́. Ìyá Mohbad, mo ò fẹ́ o. Ibẹ̀ lẹ ti máa ṣe èmi personally. Kò di dandan tẹ́ ẹ̀ bá fẹ́ sọ lórí platform, but platform náà lọ ti bu yín ẹ̀yìn ẹ̀. Ìyá Mohbad, ẹ dá sórí gbá, ẹ dá sórí gbá, kóníkàlùkù ṣàtì ẹ̀ ń bẹ̀. Ẹ dá sórí gbá, kẹtù lọ dá fún wọn ní ọ̀dọ̀ àwọn lọ. Irọ́ tí ọ̀pálẹ̀mọ́ lọ gbé fún wọn nìyẹn o. Ọ̀pálẹ̀mọ́ lórí burúkú, mò ń bí ọ̀pálẹ̀mọ́ dọ̀la. Ó sọ pé wà interested nínú ẹrù Mohbad. Kí ló dé tó ní gbogbo picture lọ́wọ́? Ṣèbí ìwọ ló fẹ́ ra AC yẹn, ìwọ ló fẹ́ ra náà. Àṣànà dẹ̀ ní kó san 300,000. Ó ti fi òpá Àṣànà máa fún ẹ. Àṣànà tún wá parọ́ fún ẹ.
Ó ní ìyá Mohbad ní kó má kó fún ẹ. Ipò òun nìdí ẹ̀, ibi tí ìyá Mohbad ti ṣẹ́ nìyẹn. Ibi tí ìyá Mohbad ti ṣẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó fẹ́ rà ní 300,000, kò ní dá fún ẹ, pásítọ̀ bọ́sẹ̀ àbọ̀lẹ́rí burúkú ni gbogbo ilé máa collect. You come for me, you come for Liam, you will collect.
Ikú ló máa pa ẹ́. Ṣé bá ti bẹ̀rẹ̀? Tẹ́ bá ṣe ń jáde fún ìyá Mohbad, máa jáde fún yín. Kò distract anything. Ara justice náà ni. Àdúrà Dàróṣà, ṣé ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ fún ìyá yín? Àdúrà Dàróṣà, ṣé ń gbọ́? Àdúrà Dàróṣà, ṣé ń gbọ́? Ẹ̀ lajúlẹ̀ kan tún pa ìyá oníyàá. Ìyá tó jẹ́ pé naturally ara ẹ̀ gan ò yá. Ara woman yìí ò yá. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣe fún. Òkè kí irú wa yìí má wá síbẹ̀ láti support ìyá ẹ̀. Ṣọ́ fẹ́ pa ni? Ìtorí pé ó ti ń sọ òótọ́. Ṣé wọ́n fẹ́ pa obìnrin ni? Àdúrà Dàróṣà, I am begging you with the name of God. Don't cover anybody. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pátá, mi ní kẹ́ wá bá mi sọ. I will give you Baba Mohbad, sorry, I will give you the legal team, SANS number. I will give it to you. Speak with them. Nothing will happen to you. Nothing. Kò sí kankan tẹ́nì kankan lè fi ń ṣe. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó bá yẹ kó ríran ni, ó yẹ kó sọ fún ẹ pé ohun tó ṣe lánàá yẹn, ó jẹ́ kó ní kó lọ ra pósí ẹ̀ sílẹ̀ ní wọ́n bá tó jẹ́yìn tó kù lọ́wọ́ ẹ̀, ó yẹ kó ní kó lọ bẹ́ẹ̀ ra pósí sílẹ̀ àtìlẹ̀ tó máa fi sí ẹ̀ ní.
Ṣé ń gbọ́?
Torí abiyamọ ayé wọn.
Ẹ dúró ná. Mo rí tí olórí burúkú kan táyé ẹ̀ máa bàjẹ́ tó sọ pé èmi ti gbàgbé ìgbà tí mò ń threaten ìyá Mohbad. Ṣé mo fi ikú threaten ẹ̀ torí o máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú ni ìwọ tó fi comment yẹn sílẹ̀? Ṣé mo fi ikú threaten ìyá Mohbad? Náà bu síta ibi tí mo ti fi ikú threaten ẹ̀. Gbogbo ebú tí mo bóyá Mohbad lórí platform ojú olè ní olè. Ìgbà tí mo gbé ilé ẹ̀ síta, ìgbà tó ń wá àṣànà ni mo dẹ̀ gbọ́ pé àṣànà máa ń lọ síbẹ̀. Ṣe bóun ni Kàrímọ́ confirm yẹn ni mo ṣe gbélé yẹn síta pé at least ilé ìyá Mohbad ni o, tó táṣànà bá lọ síbẹ̀, at least àlọ́gba díẹ̀ níbẹ̀. Àbí gbogbo yẹn rántí ni? Ẹ bá mi mú bí tí mo sọ pé ìyá Mohbad máa kú tẹ̀lé ọmọ ẹ̀, ẹ mú síta. Ìyá olórí burúkú aláyé bàjẹ́. Ìwọ tó kọ statement yẹn sẹ́, gbogbo ọmọ tó bá ní máa ṣọ́kú ẹ mọ́, ó máa ṣọ́kú mọ́ ẹ lójú ni. Gbogbo nǹkan tójú ìyá Mohbad ń rí, ojú ẹ máa rí pátápátá. Àbẹ́ ẹ̀ gbọ́ mi? Àbẹ́ ẹ̀ gbọ́ mi? Ẹ jẹ́ ká máa wò lọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n á fún ẹgbẹ́. Àwa náà dẹ̀ fún ẹgbẹ́ torí àní fi ẹlẹ̀ tàbí àmọ́ ayé nìkan.
Ẹ wọ àwọn tó fẹ́ fún yàn gbẹ.
Bó ṣe láà fún jòsí
Mo ń bọ̀. Ẹ wọ àwọn olórí burúkú tó fẹ́ fún yàn gbẹ. Mo wo gbogbo wọn, wọn ọ̀tọ̀ àpótí. Ẹ wọ àwọn tó fẹ́ fún yàn gbẹ. Ẹ wọ àwọn tó fẹ́ fún yàn gbẹ. Of course, ìyá Mohbad caused it, honestly. Bó ṣe ṣàmáwá sọ pé kíní kan mi mọ bẹ ṣe máa ń pòwe yẹn, ṣàmáwá da gbogbo ẹnu ni. She caused it because mo rántí tí ìbá rántí nǹkan kan gbà tí justice bẹ̀rẹ̀. Bọ̀dá Múyìwá, gbogbo eré ló sá. Àbúrò bàbá tó wà l'Amẹ́ríkà, gbogbo eré ló sá pátá. Ìyá Mohbad náà kíkà rí mọ́bìnrin lọ́wọ́ ìyá Mohbad. Ojoojúmọ́ bọ̀dá yẹn máa pe ìyá Mohbad. Ìyá Mohbad tiẹ̀ kọ́kọ́ ń gbé fóònù wọn. Ìgbà tó yá, Àṣànà ní kó má gbé mọ́. Mo wà lórí fóònù ńjọ́ kan, bọ̀dá Múyìwá ní kí n hold on. Wọ́n dẹ̀ pé ìyá Mohbad, ìyá Mohbad gbé fóònù. Wọ́n ní àdúrà ń kọ́. Ìyá Mohbad ládùúrà ti sùn. Ìgbà yẹn ìyá Mohbad wà nínú ilé yẹn. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ìyá Mohbad ládùúrà ti sùn. Bọ̀dá Múyìwá ní ẹ lọ bá mi jí. Ìyá Mohbad lọ, ìgbà tó padà wá, ó ní ó ti sùn, kò gbọ́, kò jí. Bọ̀dá Múyìwá dẹ̀ sọ kọ́kọ́ ńjọ́ yẹn. Ó ní mò ń bẹ̀ yín. Ọmọ tó kù yìí kò ń ṣèdùnnú gbogbo wa. Ẹ bá mi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá kẹrí justice. Ìyá Mohbad bẹ̀rẹ̀ sí ní rojọ́. Bọ̀dá Múyìwá ní mo understand. Ẹni ìsìn yóò ṣe ìsìn ẹjọ́. Okay, mi ìfẹ́ jẹ́ kẹ́ lọ pàdé ńlé ara yín. Bọ̀dá Múyìwá tún sọ bí tó ti máa pàdé, káwọn méjì lọ pàdé ń bẹ̀. Àtijọ́ yẹn ìyá Mohbad ò gbé fóònù bọ̀dá Múyìwá mọ́.
Ìgbà tí àwọn Mohbad máa padà wá sórí internet, ìṣe ló ń bú bọ̀dá Múyìwá. Àbí kan tí mo sọ yẹn yìí? Mo mọ̀ pé bí tí ìyá Mohbad bá wà lẹ́nìí, òun náà máa regret. Because fine, ogun wà ń bẹ̀ lóòótọ́. Wọ́n dẹ̀ promise ẹ̀ lówó àfi tá a bá fẹ́ tanra wa. Ogun wà ń bẹ̀, wọ́n dẹ̀ promise ìyá Mohbad lówó. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ẹ tún wá gbéyàn mọ́ra ipe kó support yín. Ẹ dẹ̀ má gbàgbé, a lè pe nǹkan tí ìyá Mohbad ṣe yẹn ní ojú kòkòrò náà. Ó believe pé òun ò fẹ́ lose lọ́nà méjì. Nǹkan tí Àṣànà sọ fún, ó believe ẹ̀ gan. Ṣé pé mo sọ fún yín pé ìyá Mohbad ní slow development? Nǹkan tó Àṣànà sọ fún pátápátá pátá, nǹkan tó believe náà yẹn pé ṣé wọ́n wá kówó ẹ lọ support bàbá sìn, á gba gbogbo ogún Mohbad, á lọ máa fi tọ́jú ìyàwó ẹ̀, kò ní fi tọ́jú ẹ̀yin. Ẹ má súnmọ́. Ṣé bàbá tó ṣe báyìí fún yín, bàbá tó lé yín jáde, bàbá tí ó lọ poison mind ìyá yẹn ni. It will only take the intelligent ones láti máa fọ́ fún bí Wùmí ṣe enter ìyá Mohbad. Ó enter ìyá Mohbad ni. Because gbogbo àti bàdà Múyìwá kọ́kọ́ ń pè ìyá Mohbad, ó ń gbé phone. All of a sudden, ó bọ́ tanjọ́ yẹn, ó wá bú bàbá bọ̀dá Múyìwá ni. Pẹ̀lú ògùn, thank you. Pẹ̀lú ògùn. Àbí kò yẹn ń bọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ẹ tún wá ní kóbìnrin wá support yín, ẹ wá ń ṣe bó ṣe wù ú. Ẹ ń ṣe bó ṣe wù ú. Àṣẹ gbogbo owó tó tún wá promise ẹ̀, wọn ò tún wá fún un. Ṣé wàá pé yà yóò dẹ̀ tún bọ́ta? Kò bọ́ta pé wọ́n fóun lówó. Ọ̀ǹtì ìgbà tó wá jẹ́ pé Àṣànà wá di òun ṣe mí, òun gbà mí. Wàá lọ búya Mohbad, wàá tún máa bẹ́ẹ̀, wàá tún bẹ́ẹ̀ lẹ́yìn, wàá parọ́ mọ́. Ẹjọ́, kí ni nǹkan tí pásítọ̀ ya Mohbad ṣe tó tún bu? Ẹ wo àdúrà náà. Ẹ lọ wo countenance àdúrà lójoojúmọ́. Àdúrà is, ẹ mọ̀ pé conscience ẹ ó ń bàjà. Ẹ rí pàdúrà is never happy. Gbogbo ìgbà tó sọ pé ó ń kọ freestyle gan, ẹ ní rí kàdúrà rẹ́rìn. Ẹ ní rí kí àdúrà rẹ́rìn. Gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad àti bára wa jà dáadáa. Béèyàn kan lọ, kí la máa ń ṣe? Good radiance to bad rubbish ni, kò káyé. Ìgbà tá a gbowó ń bẹ̀, ìgbà tá a ṣe kọ́ọ̀tì, a tún máa continue ni. Ìbá wa tó kù continue ni. Kí ló wá fa pé ìyá Mohbad kúrò lára yín? Èpè dẹ̀ pọ̀ báyìí, ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ pa. Ṣé wá fẹ́, ẹ wá fẹ́ gbọ́? Wùnmí, Àṣànà, ìwà tí olùlẹ̀ nation àti ìyá ẹ̀, ìpàtẹ́pàtẹ̀tẹ̀ ẹ̀ nípa dágunró bẹ́ẹ̀. Mohbad said it and I quote. Ó ní ẹ ti ń ṣe tipẹ́, Àṣànà. Ó ní ìwà àtìyá ẹ ti ń ṣe tipẹ́. Ó lé lè ilẹ̀ máa fi ṣàṣemọ́. Àṣànà, anything ẹni ọwọ́ tó bá gbé lórí ìyá Mohbad, á padà sí ẹ lórí. Á padà sí ẹ lórí. Kò ń ṣàwa là ń jà, èpè tí Mohbad ṣẹ́ sílẹ̀ ló ń jà ẹ̀. Olórí burúkú ọmọ, ṣojú lásán ni. Báwo ni ìyá Mohbad ṣe máa kẹ̀yìn sí ẹ bẹ́ẹ̀ yẹn, tó máa gbé ẹ ṣépè bẹ́ẹ̀ yẹn? Ẹ sọ fún mi. Mohbad sọ gbogbo ẹ̀ ní máa play fún ẹ lọ́sàn-án bí yóò ti gbàgbé lórí burúkú, oko burúkú tó ń dó kiri inú ajẹ́ kò gbàgbé, ọmọ òfò, ọmọ àdánù. Ṣèbókó tó dó ńlá Saturday, bó ṣe ná èèyàn ọkùnrin méjì, bó ṣe fi okó sínú etí ẹni, bó ṣe fi okó sétí ẹni, ọkùnrin méjì tú sọ́ọ̀mù ló ṣe pẹ̀lú ọkùnrin, ìkan fi síbí, ìkan fi síbí. Àwọn tí olóbò egungun introduce sí ẹ, ìkan fi sétí ẹ ń bí, ìkan fi sétí ẹ ń bí, inú etí ẹ lọ́tún dó ń ṣe olórí burúkú, ó wá ní o fẹ́ pẹ́ láyé. Ẹ jẹ́ ká máa pè é lọ.
Àní fún ọgbẹ, a máa crunch ẹ ni. Wo, a máa ṣá ẹ wẹ́lẹ́wẹ́lẹ́, òun ni.
Ṣe gbọ́, wọ́n fẹ́ ṣàyà Mohbad wẹ́lẹ́wẹ́lẹ́. Mo tún sọ́sẹ̀.
Tó bá bí ìyá láyà yín da, tó bá bí ìyá láyà yín da sẹ́, ẹ lọ sí Ọ̀tà, ẹ lọ sí Ọ̀tà, ẹ máa ṣa wẹ́lẹ́wẹ́lẹ́ lórí pé kúrò nínú òkùnkùn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ máa ń ṣe àjẹ́, ẹ̀yin tẹ́ máa ń ṣe àjẹ́ tẹ́ ń ṣoṣo, ṣé tí wọ́n bá ti kúrò ní òkùnkùn yín náà bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ni? Ẹ̀yin tẹ́ lọ ń join ni wọn. Ṣé wá gbogbo nǹkan tá à ń ṣe lé ní? Mo ti sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ kàn máa wò ó, kẹ́ gbójú, ẹ fi gbogbo nǹkan báyìí kọ́gbọ́n ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí nǹkan ìjẹkújẹ ká fi tọ́jú ọ̀la wa. Ẹ má jẹ́ ká fi ìjẹkújẹ ká fi ta ọjọ́ ọ̀la wa. Mò ń bẹ̀ yín ni. Mo mọ̀ pé tó bá níta ló ń kábàámọ̀ jù lórí justice, ìyá Mohbad ni. Ẹ gbọ́ statement tó sọ ni, ó ní kí n kúkú ti mọ̀, kí n ti dúró ti jòsí. Abẹ́gbọ́ lórí pé obìnrin yìí ó sọ òótọ́ tó rí tí ò dẹ̀ tí sọ kankan. Ìyá Mohbad ò tí sọ kankan. Ẹ sì máa gbọ́ pẹ́rí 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 lẹ́nu wa o. Ẹ sì máa gbọ́ wẹ́nẹ́ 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 lẹ́nu wa o. Kí ni ìyá Mohbad ti sọ tẹ́ ti fẹ́ ṣapa? Mo tún sọ fún yín sẹ́, tẹ́ bá lọ Ṣàngó, tẹ́ bá pé lọ, ẹ ní pé kúrò ńbẹ̀. Mi ìfẹ́ mú ẹ tẹ́ fẹ́ mú lọ, mi ìfẹ́ mú ẹ tẹ́ fẹ́ gbé lọ síbẹ̀ tó fẹ́ lọ jàjà yẹn fún yín. Tẹ́ bá pé lọ, ẹ ní pé bọ̀. Ṣé mọ gbogbo nǹkan tèmi náà ti set out fún yín ni? Ìyá yín á lóun ò béèrè tó bẹ́ẹ̀. Ìyá láyà yín á lóun ò béèrè tó bẹ́ẹ̀. Mo sọ pé tí má dúró tìyàn, má dúró ti tán ni. Ìyá Mohbad ṣẹ̀ lóòótọ́, kò dẹ́ ṣojú lásán náà, because mo mọ bá bí ọmọ ṣe máa mọ̀ pé ọmọ yóò mọ̀ pẹ̀lú ọmọ òun. Ẹ wo ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ ní Punch náà. Ó ní tóun bá ti lọ sílé Mohbad, ó lójoojúmọ́ lòun máa ń rí àṣànà àti ọkùnrin lórí bẹ́ẹ̀dì. Ó lóun máa ń bínú gan. Ó sọ bó ṣe sọ nìyẹn yẹn. Ó ní mo like ọmọkùnrin yẹn, ìtorí tí n bá ti lọ sílé ọmọ mi, mo máa ń ròhùn àtàṣànà lórí bẹ́ẹ̀dì. Mo wá béèrè lọ́wọ́ àṣànà. Àṣànà sọ pé mánéjà Mohbad ni. Ẹjọ́, ṣọ́kùnrin ni mánéjà Mohbad ni? Ṣèbí ṣèyí ni obìnrin ni mánéjà Mohbad. Ṣùgbọ́n mọ̀ pé ìyá yìí ò mọ nǹkan kan. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ó mọ̀ pé ìyá yìí ò mọ nǹkan kan. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n stupid woman yìí, aláìmoore. Ṣé ó ti níjọ́ kankan tó bọ́ ta lọ́dọ̀ yìí tó ti wá?
Ẹ ní kúre. Oore wo nípa ṣe fún di yín? Olórí burúkú yín. Oore wo nípa ṣe fún di? Oore wo lẹ ṣe fún? Ebi ń pa obìnrin yẹn ni. Obìnrin yìí sì kó ti fẹ́, ó dàbí kó kú ni. Kàkà kẹ́ lọ sọ, kàkà kí àṣànà kówó sílẹ̀ kan gbé lọ sí hospital. Orí platform wọn lọ́wọ́ tó ń wá dókítà lórí íńtánẹ́ẹ̀tì. Ìgbà tó bá rí dókítà, wọ́n rí dókítà, wọ́n rí veteran doctor. Ọlọ́run ló ní káwọn èèyàn tètè mọ̀ pé veteran doctor nìyẹn tí ò lọ gún ìyá Mohbad lábẹ́rẹ́ burúkú. Ẹjọ́, ṣé tó bá jẹ́ pé wọ́n tọ́jú obìnrin ni, ṣé ìjà máa ṣẹlẹ̀? Ẹ tọ́jú ẹ̀, ó tún dákẹ́. Ẹ wá lọ ń parọ́ ọmọ pé ó kó èsì. Inú ilé wo nìyá yẹn kó èsì sí? Ẹ̀yin olórí burúkú ọmọ tẹ máa ṣọ́kú mọ́bìnrin lórí. Ẹ gẹ̀ẹ́tẹ̀ ni. Kí ló ṣe? Ọ̀rẹ́ wo nípa ṣe fúdìí? Oh yes, vet doctor lọ́lọ́pẹ̀ fún. Ọlọ́run ló ní kó báyìí tí sùn kí ẹ̀ Mohbad máì tí lọ rí doctor yẹn, káṣírí doctor tó tú. Vet doctor lọ́lọ́pẹ̀ fúnbìnrin yẹn. Vet doctor. Ẹ wá sọ pé ẹ kò mọ́re. Oore wo nípa ṣe fúdìí ní? Oore wo lẹ ṣe fún ju pé ẹ fi sínú ìgbèkùn, ẹ dè mọ́lẹ̀, kò lè move around, kò lè sọ̀rọ̀, kò lè báyọ̀ sọ̀rọ̀. Àṣànà ìṣe ló tap fóònù ẹ̀. Ọpẹ́lọpẹ́ fóònù tí Sister Karimo ṣẹ̀ṣẹ̀ rà fún. Wọ́n tap, ṣẹ̀dẹ̀ rántí pé mo sọ̀rọ̀ yẹn jọ yẹn, mo náà ti tap fóònù yẹn o. Mo ní ìyá Mohbad, wọ́n ti tap fóònù tó wá mú fún ẹ. Wọ́n fi sínú ìgbèkùn, she can't make a decision herself. Everywhere tó bá ń lọ, wọ́n fi èèyàn tí ojoojúmọ́ ló ń pè é. Má gbé fóònù wọn o, má gbà kankan lọ́wọ́ wọn o. Ìyá yẹn wá bú ọ, ó kúrò nínú àjàgà ayé. Olórí burúkú yín, ẹ wá ń sọ pé ẹ ṣoore fún, kò tó ayé lẹ máa kú sí gbogbo yín. Ẹ máa wọ kànga ayé lẹ máa kú sí gbogbo yín. Àfitọ́lọ́ ò bá sí. Ẹ wá sọ pé ẹ ṣoore fún, ṣoore lẹ ṣe fún yẹn tí kò ní freedom látijọ́ tó ti tọmọ ẹ ti kú.
Ojoojúmọ́ lobìnrin yẹn máa ń sunkún, ó máa ń sunkún. Ṣé gbogbo èyí tó máa gbé wá kó wá ṣeré yẹn, wọ́n pákéjì ẹ̀ ní. Ṣé nǹkan tí mo sọ yẹn? Gbogbo èyí tó máa ń bọ̀tà tó máa wá sọ̀rọ̀ yẹn, wọ́n máa wá lọ pákéjì ẹ̀ bí scarecrow. Tó bá ti ní ìdí ẹ̀, wọ́n wá gbé síta kó wá sọ̀rọ̀. Obìnrin yẹn sọ nǹkan kan. Ó ní àtìgbà tóun ti ń support ẹ̀, ó ní gbogbo ayé kẹ́yìn sóhun. Ó ní gbogbo àdúgbò kẹ́yìn sóhun. Ṣé kò bójú lásán ni? Ṣé kò bójú lásán ni? Ìyá yẹn go through gbogbo nǹkan báyìí fún 1 year. Ó wá wò pé kí ló fẹ́ fi sán fún. Ó wá rán àwọn olórí burúkú ajá ẹ. Who let the dog out? Who let the dog out? Who let the dogs out? Ó wá tú àwọn ajá ẹ síta. Àwọn toothless dogs. Ó tú àwọn toothless nuisance. Àwọn toothless dog. Wọ́n wá ń gbó because they are toothless. Ẹ ṣe nǹkan kan kẹ́jẹ́ kí n rí now. Ẹ ṣe nǹkan kan kẹ́jẹ́ kí n rí now. You are just ranting. Ẹ̀yin tẹ́ election àbó lórí burúkú nìyá yín ni. Abẹ́ ṣí eré ni. Mo ní kẹ́ dáná ogun kí n bá yín ya. Kò ní da fún yín tó bá bí ìyá láyà yín da. Mo tiẹ̀ fẹ́ dágbára tẹ́ ní ẹ̀wò. Ẹ lọ bá ìyá Mohbad. Ìyá Mohbad bá mi lọ sí junction ní ẹ̀. Kò ń ṣe junction ní ìyá Mohbad nìkan. Títí dé church tó lọ, títí dé gbogbo Ṣàngó yẹn, tẹ́ bá pẹ̀lú ẹ̀ ní pé wá. Ah, ẹ ní fẹ́ try ẹ̀, mi fẹ́ sọ̀rọ̀ jù. Ṣé àwọn bébí kan jókòó, mo kàn gbèjà ìyá Mohbad lórí kámẹ́rà ni. Ó ti jẹ́ Kẹ́mi mi, èmi máa ń ṣe, mo máa ń dúró tán ni. Wọ́n ní ó dúró tán, ó dúró tán, ó dúró tán, ó dúró, mo máa ń dúró tán ni. Abẹ́rẹ́ kan pé mo wá sọ lórí channel. Wàláì tí bá ní bọ́mbà ìyá Mohbad lé ní, màá máa pe back to back. Màá máa béèrè àlàáfíà, màá máa ṣọ́. Bí ṣe ń ṣọ́ bàbá ń gbà yẹn. Táwọn olórí búkọ sọ pé mò ń pàṣẹ fún bàbá mi, ìjọba ìlú mo fi bá bàbá sọ̀rọ̀. Mo kàn fẹ́ mọ̀ pé wọ́n wà lálàáfíà ni. Tẹ́ṣiṣi bá rà ya Mohbad bí wọ́n lọ sọ́jà lè ṣiṣi kú wọn. Tí eṣiṣi bá rà wọn, àwọn ilé, àwọn brainless, toothless dogs. Abẹ́gbò, ẹ̀yin empty barrels, ẹ̀yin àgbá òfìfo. Àtijọ́ tẹ́ tí support àṣàdà, ohun rere kan ò tí Sódómù àti Gòmórà ń jáde. Ẹ bá mi mú nǹkan gidi kan tó jáde nínú group yẹn láti tọ́tọ́ tí support. Wọ́n máa ń lulẹ̀ ní ojú lásán lẹ́nu. Àwọn nǹkan ọ̀gbìn ló fún mi lórúkọ yẹn kí n fún wọn. Ó lulẹ̀ nation. Ó lulẹ̀ nation. Ẹ bá mi mú nǹkan kan tó ṣe láti tọ́tọ́ tí support ara wọn tó ṣe láṣeyọrí. Ó lulẹ̀ nation ni. Wọ́n máa ń lulẹ̀ ní. Àṣírí wọn máa ń tú ni. Ìdí wọn máa ń ṣí síta ni. Àwọn yẹn ló wá ń sọ̀rọ̀. Àwọn toothless, brainless. They are acting their shoe size and not their age. Àwọn olórí burúkú. Gbogbo ojú nǹkan tójú bàbá Mohbad rí, tójú ìyá Mohbad rí lórúkọ Jésù. Gbogbo yín pátápátá. Èyí tí ò bá tí ìbínú yín, á kọwọ́ bosùn, á bí wọn yẹ o. Because gbogbo nǹkan tójú abiyamọ rí lórí ọmọ wọn tó kú lójú yín máa rí. Olùlẹ̀ nation. Olùlẹ̀. Wọn ṣàṣeyọrí rí. Nínú ìrìn àjò wọn, wọn ṣàṣeyọrí rí. Ẹ bá mi má ṣeyọrí kan tó ṣe lásìkò àti bẹ̀rẹ̀ justice. Kàkà bẹ́ẹ̀, ìdí wọn wà tà ní. Ẹ ya fìtìjú kárùn kẹwàá jẹ́ ìyẹn ẹgbẹ́ rere.